Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for a new week.
Gbogbo ọlá àti ògo jẹ́ ti Olúwa.
All glory and honor is given to God.
Ọlọ́run tó pa wá mọ́ títí di àkókò yìí.
That God who preserved us till this moment.
Ọlọ́run tó ṣe wá ní alààyè ọkàn.
He who has made us a living being.
Ó tún jẹ́ ká rí ìmọ́lẹ̀ ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà.
He caused us to see this bright morning in joy and peace.
Ògo ni fún Olúwa.
Glory be to the Lord.
Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ á lọ yin ọba àwọn ọba.
Before we continue, let us praise the King of Kings.
Ká forin dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Let's appreciate him in songs.
Olúwa, Olúwa wa,
Orúkọ rẹ̀ tí níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyì tó.
Olúwa,
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyì tó
ní gbogbo
ayé. Orúkọ rẹ̀ tí níyì tó.
Ọba tá kò lè rọ̀ lóyè,
alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa.
Jọba lọ,
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa.
Ọpẹ́ ló yẹ ọ́, bàbá
olóore,
ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run
ọba,
Hòsánà yẹ ọ́,
ẹ ṣé o bàbá.
Ọpẹ́,
Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, ẹ ṣé o bàbá.
Kò ságbára
tó dàbí ti Jésù.
Kò ságbára,
Kò ságbára
tó dàbí ti bàbá.
Kò ságbára,
Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó dàgbára.
Kò sórúkọ,
Kò sórúkọ
tó dàbí ti Jésù.
Kò sórúkọ,
Kò sórúkọ
tó dàbí ti bàbá.
Kò sórúkọ,
Kò sórúkọ
tó dàbí ti Jésù. Orúkọ, orúkọ, orúkọ tó jorúkọ lọ.
Kò ságbára,
Kò ságbára tó dàbí ti Jésù.
Kò ságbára,
Kò ságbára tó dàbí ti bàbá.
Kò ságbára o,
Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó dàgbára lọ.
Agbára tó jàgbára lọ.
Agbára tó dàgbára lọ.
Agbára tó Agbára lọ.
Agbára tó jagbára lọ.
Agbára tó jagbára lọ.
Agbára tó jagbára lọ.
Agbára tó jagbára Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
Tó jagbára lọ.
Our thanksgiving be acceptable.
Lóòrọ̀ yìí, à ń gbàdúrà lórí àkọlé tí mo pè ní
This morning, we are praying on what I have titled, Oh Lord, do not let me labor in vain.
Olúwa, má jẹ́ kí n ṣiṣẹ́ lásán. Olúwa, má jẹ́ kí n ṣiṣẹ́ lásán.
Oh Lord, do not let me labor in vain.
À ń kà láti inú ìwé wòlíì Àìsáyà
We are reading from the book of Prophet Isaiah, chapter 49, verse 4.
49 verse 4, ẹsẹ̀ kẹrin yẹn tó kà báyìí pé, nígbà náà ni mo wí pé, èmi ti ṣiṣẹ́ lásán, èmi ti lo agbára mi lófo
The first verse 4, which reads thus, Then I said, I have labored in vain, I have spent my strength for nothing and in vain, yet my judgment is with the Lord,
àti lásán. Nítòótọ́, ìdájọ́ mi ń bẹ lọ́dọ̀ Olúwa àti iṣẹ́ mi lọ́dọ̀ Ọlọ́run mi.
and my work with my God.
Ọ̀rọ̀ Ọlọ́run rèé fún ọ láàárọ̀ yìí.
This is the word of God for you this morning.
Ìránṣẹ́ yìí ń sọ, ó ní èmi ti ṣiṣẹ́ lásán.
This person was saying here, said, I have labored in vain.
Ìwọ tó ṣe àmín lórúkọ Olúwa, ò ní ṣiṣẹ́ lásán.
Well, you can say amen in the name of Jesus, you shall not labor in vain.
Àmín.
Ó ní èmi ti lo agbára mi lófo.
He said, I have spent my strength for naught.
Lórúkọ Olúwa, ò ní lo agbára rẹ lófo.
In the name of the Lord, you shall not spend your strength for naught.
Amen.
Olúwa rú mi sókè láti gbàdúrà
The Lord steered me up to pray upon the works of our hands.
lórí iṣẹ́ ọwọ́ wa. Mo lè pe àkọlé àdúrà yìí ní Olúwa, èmi kò ní ṣiṣẹ́ lásán apá kìíní.
I can tag this, Lord, I shall not labor in vain, part 1.
Arákùnrin àti arábìnrin, ṣé bí iṣẹ́ rẹ ṣe ríre ni ti ìránṣẹ́ ìṣerí?
Brethren in the Lord and sisters, is this the same situation you find your job as this fellow?
Ṣé ohun tí iṣẹ́ rẹ ń là kọjá rèé?
Is this what your work is currently experiencing?
Iṣẹ́ tó tiẹ̀ ń ṣe gan-an, ǹjẹ́ o tiẹ̀ ń rí èrè nínú rẹ̀?
This work you are doing, do you see profit from it?
Ó nígbà náà ni mo wí pé, èmi ti ṣiṣẹ́ lásán,
He said, then I said, I have labored in vain.
èmi sì ti lo agbára mi lófo.
I have spent my strength for nothing.
Ọ̀pọ̀ ló máa jáde láàárọ̀, á dẹ̀ padà wọlé lálẹ́.
Many will go out in the morning and return at night.
Síbẹ̀ kò sí ohunkóhun láti mú jáde gẹ́gẹ́ bí èrè nínú iṣẹ́ yẹn.
Yet, there is nothing to bring forth as gain and profit of that work.
Ìlérí Ọlọ́run fún ọ, òun ni pé kó o ṣiṣẹ́,
The promise of God for your life is that you labor
kó o sì jèrè iṣẹ́ yẹn.
and you get the profit of the labor.
Ìwé wòlíì Àìsáyà ó sọ ní orí 65 yẹn,
The book of Prophet Isaiah, chapter 65,
ó dẹ̀ kà láti ẹsẹ̀ 21.
then verse 21.
Ó ní wọn ó sì kọ́ ilé,
Say, and they shall build houses and inhabit them, and they shall plant vineyards and eat the fruit of them.
wọn ó sì gbé inú wọn, wọn ó sì gbin ọgbà àjàrà, wọn ó sì jẹ èso wọn. Wọn kì yóò kọ́lé fún ẹlòmíràn láti gbé,
They shall not build and another inhabit.
wọn kì yóò gbìn fún ẹlòmíràn láti jẹ.
They shall not plant and another eat.
Nítorí gẹ́gẹ́ bí ọjọ́ igi ilé ọjọ́ àwọn ènìyàn mi ti rí,
As the days of a tree are the days of my people,
àwọn àyànfẹ́ mi yóò jìfà iṣẹ́ ọwọ́ wọn.
and my elect shall long enjoy the work of their hands.
Verse 23 yẹn, ó ní wọn kì yóò ṣiṣẹ́ lásán.
Verse 3:23 said, they shall not labor in vain.
Mo wí lẹ́ẹ̀kan sí, ò ní ṣiṣẹ́ lásán.
I say once again, you shall not labor in vain.
Amen.
Ó ní wọn kì yóò bímọ fún wàhálà,
Said, they shall not give their offspring for trouble,
nítorí àwọn ni irú alábùkún fún Olúwa
because they are the seed of the blessed of the Lord, and their offspring with them.
àti irú ọmọ wọn pẹ̀lú. Ìlérí Ọlọ́run fún ọ rèé o, pé o ò ní ṣiṣẹ́ lásán, o ò dẹ̀ ní kọ́lé fún ẹlòmíràn gbé.
This is the promise of God for you, that you will not labor in vain, and you will not build houses for others to live.
Ó ní àwọn àyànfẹ́ mi yóò jìfà iṣẹ́ wọn.
He said, my elect will enjoy the fruit of their works.
Jìfà iṣẹ́ wọn túmọ̀ sí pé wọ́n ó gbádùn iṣẹ́ wọn,
It means they will enjoy the works of their hands.
wọ́n á gbádùn èrè iṣẹ́ ọwọ́ wọn.
It means they will enjoy the profits of their work.
Ọmọkùnrin kan ni mo ń gbàdúrà fún ní ìgbà kan.
I was praying for a young man a particular time.
Tó bá ti ríṣẹ́, tó bá ti di oṣù kẹta,
Whenever he gets a job on the third month, he would be sacked at work.
wọ́n máa dá dúró níbi iṣẹ́ yẹn. Ìtumọ̀ rẹ̀ ni pé ọ̀tá ti dáwọ́lé iṣẹ́ yẹn.
It means the enemies had laid hands upon the work of his hand.
Ìtumọ̀ rẹ̀ ni pé ọwọ́ rẹ̀ kún fún ègún.
It means his hands are filled with curses.
Arákùnrin àti arábìnrin, bó o ní iṣẹ́ rẹ ṣe rí?
Brethren, how is your work?
Iṣẹ́ rẹ Ó ṣe pàtàkì.
Your work, Is so important.
Òun ló máa jẹ́ kó jẹ́ èèyàn láyé.
It is what will make you relevant and important in life.
Ọ̀pọ̀ ló ń ṣiṣẹ́ sájàdí àpò.
So many are working in a torn pockets.
Ọ̀pọ̀ ló ń ṣiṣẹ́ fóníṣẹ́
So many are working for laborers and they don't get the reward and profits.
tí ò rí èrè rẹ̀ jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ ń ṣiṣẹ́ tó jẹ́ ìkórè yẹn àwọn olè ń gbà lọ́wọ́ rẹ̀.
So many are currently laboring and the harvest, robbers take it from them.
Gẹ́gẹ́ bí a ti kọ́ nínú ìwé Jóòbù orí 5 ẹsẹ̀ 5.
As it is written in the book of Job chapter 5 verse 5.
Ó ní ìkórè oko ẹni tí àwọn ẹni tí ebi ń pa jẹun
Whose harvest the hungry eateth up and taketh it even out of the thorns,
tí wọ́n sì wọnú ẹ̀gún lọ kó. Àwọn ìgárá sì ti gbé ohun ìní wọn mì.
and the robbers swallowed up their substance.
Iṣẹ́ tí ẹlòmíín ṣe, àwọn olè ajírégbé ló ń gbà lọ́wọ́ rẹ̀.
The work some people are doing, robbers of favor steals it from them.
Àwọn ẹ̀kọ́ tá a dẹ̀ tún ní lóde òní,
And the teaching we have today,
wọ́n ń gba èrè iṣẹ́ lọ́wọ́ ẹlòmíràn.
they take the reward of one's job from the person.
Àwọn ẹ̀kọ́ òdì tó wà nínú ayé, wọn á sọ fẹ́lòmíì pé ò nílò àti san ìdá mẹ́wàá.
Wrong teachings that they will tell you that you are not supposed to pay tithes.
Òun náà dẹ̀ fetí sírú nǹkan báyẹn.
And you listen to such nonsense.
Á wá ṣiṣẹ́ lábẹ́ ọ̀run tó tì.
And you will labor under closed heavens.
Ajẹnirun á wá wọnú iṣẹ́ rẹ̀.
Then devourers will come into the works of such hand.
Ọ̀rọ̀ Ọlọ́run tí a ń kà yẹn,
The word of God we are currently examining
ó ní ìwọ kì yóò ṣiṣẹ́ lásán.
said, "Thou shalt not labor in vain."
Ṣùgbọ́n ìránṣẹ́ yẹn wípé ó ní nítorí òun ti ṣiṣẹ́ lásán.
But that fellow said, he said, because he had labored in vain.
Lórúkọ Olúwa, ò ní ṣiṣẹ́ lásán o.
In the name of the Lord, you will not labor in vain.
Ṣàmì dáadáa, ò ní ṣiṣẹ́ lásán.
I say you will not labor in vain.
Amen.
Arákùnrin àti arábìnrin, mò ń túpalẹ̀ ọ̀rọ̀ yìí ni.
Brethren in the Lord, I am taking my time to explain this word.
A ó ní apá kejì rẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀.
We are going to be having the part 2 next week.
Ṣùgbọ́n mo fẹ́ ká lọ gbàdúrà.
I want us to pray.
Fẹ́ ká porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
I want us to call the name of Jesus three times.
Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé o máa nawọ́ àtúnṣe sí iṣẹ́ mi.
Lord, I thank you because you will stretch forth your hand of repair into my job.
Ẹ porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
In the name of Jesus three times.
Ẹ sọ di àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́
My Father, Lord, I thank and appreciate you because you will stretch forth your hand of repair upon the works of my hand.
Ọlọ́run, torí pé ó nawọ́ sí ọwọ́ Olúwa, gba ọpẹ́ mi.
Thank you, Lord.
Olúwa, gba ẹ̀yìn mi.
Accept my praises.
Olúwa, gba ọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa, gba ẹ̀yìn mi.
Accept my praises.
Ọlọ́run, o ṣé o.
Lord, I thank you because you will stretch forth your hand of upon the works of my hand.
Torí pé ó nawọ́ àtúnṣe sí ọwọ́ mi. Olúwa, gba ọpẹ́ mi.
Thank you, Father.
Olúwa, gba ẹ̀yìn mi.
Thank you, Father.
Olúwa, gba ọpẹ́ mi.
Thank you, Father.
Olúwa, gba ẹ̀yìn mi.
Thank you, Father.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayers. In Jesus' name we have prayed.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
In the name of Jesus three times.
Ọlọ́run, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí mo dáwọ́lé tó ṣílẹ̀kùn fún ajẹnirun tó sì ń ba iṣẹ́ ọwọ́ mi jẹ́.
Lord, every sin I have laid my hands upon that has opened the door for devourers that are currently destroying the works of my hands.
Ọlọ́run, fàánú rẹ̀ dáríjì mi.
Father, forgive me by your mercy.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, gbogbo ẹ̀ṣẹ̀ èyí tí mo dáwọ́lé tó ṣílẹ̀kùn fún ajẹnirun tó sì ba iṣẹ́ ọwọ́ mi jẹ́.
My Father, every sin I have laid my hands upon and has opened up to devourers to destroy the works of my hands.
Ọlọ́run, dáríjì mi.
Lord, forgive me.
Ọlọ́run, dáríjì mi.
Lord, forgive me.
Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Olúwa, dáríjì mi.
Forgive me, Lord.
Olúwa, dáríjì mi.
Forgive me, Lord.
Olúwa, dáríjì mi.
Forgive me, Lord.
Ọlọ́run, dáríjì mi.
Forgive me, Lord.
Olúwa, dáríjì mi.
Forgive me, Lord.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayers. In Jesus' name we are praying.
Fẹ́ kó pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
I want to call the name of Jesus three times.
Ìránṣẹ́ yẹn wípé nígbà náà ni mo wípé èmi ti ṣiṣẹ́ lásán.
That fellow said, and then I said, I have labored in vain.
Ìtumọ̀ rẹ̀ ni pé agbára kan ń gba èrè iṣẹ́ ọwọ́ rẹ̀.
It means a power took the reward of his labor.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
In the name of Jesus three times.
Wà ní bàbá mi o, gbogbo agbára tó ń gba èrè iṣẹ́ ọwọ́ mi,
Say, my Father, every power collecting the profit of the works of my hand be destroyed.
ó yẹ ẹ ṣègbè dànù. Ó yẹ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, gbogbo agbára tó gba èrè iṣẹ́ ọwọ́ mi, ó yẹ ṣègbè dànù.
My Father, every power taking the reward of my work be destroyed.
Ẹ ṣègbè dànù.
Be destroyed.
Ẹ ṣègbè dànù.
Be destroyed.
Ẹ̀yin agbára tó gba èrè iṣẹ́ ọwọ́ mi láàárọ̀ yìí, ẹ ṣègbè dànù.
You power the works of my hands this morning, be destroyed.
Ẹ ṣègbè dànù.
Be destroyed.
Ẹ ṣègbè dànù.
Be destroyed.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayers. In Jesus' name we are praying.
A ó tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí.
We're going to pray it once again.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Olúwa, gbogbo agbára tó ń gba èrè iṣẹ́ ọwọ́ Láàárọ̀ yìí, Olúwa dáná sun wọ́n.
Lord, every power Taking the profit of the works of my hand this morning, Lord, consume them by fire.
Jẹ́ wọ́n ṣègbè dànù.
Let them be destroyed.
Fìtara sọ́dẹ̀ àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, gbogbo agbára tó ń fa èrè iṣẹ́ ọwọ́ mi.
My Father, every power claiming the reward of my efforts.
Ó yá láàárọ̀ yìí, Olúwa kọlù wọ́n, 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 Olúwa kọlù wọ́n.
In the name of Jesus this morning, Lord, strike them. Strike them. Strike them, Lord. Strike them, Lord. Strike them, Lord. Strike them. Strike them.
Gbọ́ àdúrà wa, Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Isaiah 49 verse 4 tí a fi ń gbàdúrà yẹn.
The book of Isaiah chapter 49 verse 4.
Ó ní nígbà náà ni mo wí pé èmi ti ṣiṣẹ́ lásán, èmi ti lo agbára mi lófo.
And then I said, I have labored in vain. I have spent my strength for nothing.
Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Ìgbìyànjú ẹni ẹni wọ́n fi ń ṣòfò yẹn.
His effort was being wasted.
Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Wà ní bàbá mi o, gbogbo agbára tó ń fi ìgbìyànjú mi ṣòfò
Say, my Father, every power wasting my efforts that is stopping me from seeing the reward of my labor, be destroyed.
tí ò jẹ́ kí n rí èrè iṣẹ́ ọwọ́ mi jẹ. Ẹ ṣègbé dànù. Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, gbogbo agbára tó ń fi ìgbìyànjú mi ṣòfò.
My Father, every power hey, wasting my effort.
Ọ́ Ọlọ́run yá dáná sun wọ́n.
Oh Lord, destroy them consume Power wasting my effort that is hindering me from seeing the labor of my hand.
Agbára tó fi ìgbìyànjú mi ṣòfò tí ò jẹ́ kí n rí èrè iṣẹ́ ọwọ́ mi. Ó yá ẹ ṣègbé dànù, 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 ẹ ṣègbé dànù.
Be destroyed. Be destroyed. Be destroyed. Be destroyed. Be destroyed. Be destroyed. Be destroyed.
Ẹ̀yin agbára tó fi ìgbìyànjú mi ṣòfò tí ò jẹ́ kí n rí èrè iṣẹ́, ẹ ṣègbé dànù, ẹ ṣègbé dànù, ẹ ṣègbé dànù, ẹ ṣègbé dànù.
Oh, you powers wasting my effort, hindering me from seeing reward. Be destroyed. Be destroyed. Be destroyed. Be destroyed.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayers. In Jesus' name we are praying.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
The name of Jesus three times.
Sọ pé bàbá mi o, na ọwọ́ àtúnṣe ńlá rẹ sórí iṣẹ́ mi.
Say, my Father, stretch forth your great hand of repair upon the works of my hand.
Kíṣẹ́ mi lè bẹ̀rẹ̀ sí ní mú èrè jáde.
For my work to begin to bring out profits.
Bàbá mi o, na ọwọ́ àtúnṣe rẹ sórí iṣẹ́ ọwọ́ mi.
My Father, stretch forth your hand of repair upon the works of my hand, and let my work bring forth profits.
Kíṣẹ́ mi lè mú èrè jáde. Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o, Olúwa na ọwọ́ àtúnṣe ńlá rẹ sórí iṣẹ́ ọwọ́ mi.
My Father, stretch forth your hand of great repair upon the works of my hand.
Iṣẹ́ mi lè mú èrè jáde.
For my work to bring forth profits.
Olúwa na ọwọ́ àtúnṣe rẹ sórí iṣẹ́ ọwọ́ mi.
Lord, stretch forth your hand of mercy, your hand of repair upon the works of my hand.
Iṣẹ́ mi lè mú èrè jáde.
For my work to receive repair.
Olúwa na ọwọ́ àtúnṣe rẹ, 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 na ọwọ́ àtúnṣe rẹ.
Release your hand of repair. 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 Release your hand of repair.
Gbọ́ Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Yẹ ká tún àdúrà yẹn gbà ní ìgbà méjì sí.
Let us pray once again. Two more times.
Fẹ́ kó porúkọ Jésù yẹn lẹ́ẹ̀kan ṣoṣo.
I'd like you to call the name of Jesus once.
Wà ní bàbá mi o, Olúwa dìde, na ọwọ́ àtúnṣe ńlá rẹ sórí iṣẹ́ mi.
Say, my Father, Lord, arise. Stretch forth your hand of great repair upon the works of my hand.
Kíṣẹ́ mi lè mú èrè jáde.
For my work to bring forth profits.
Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, Olúwa na ọwọ́ àtúnṣe rẹ sí iṣẹ́ ọwọ́ mi.
My Father, stretch forth your hand of repair upon the works of my hand.
Kíṣẹ́ mi lè mú èrè jáde.
For my work to bring forth reward.
Olúwa na ọwọ́ àtúnṣe, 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 na ọwọ́ àtúnṣe.
Hey, stretch it. Stretch it. Stretch. Stretch it. Stretch it.
Gbọ́ Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ìyá porúkọ Jésù lẹ́ẹ̀kan sí.
In the name of Jesus once.
Wà ní bàbá mi o, Olúwa dìde, nawọ́ àtúnṣe ńlá rẹ sórí iṣẹ́ ọwọ́ mi.
Say, my Father, Lord, arise. Stretch forth your hand of great repair upon the works of my hand.
Kíṣẹ́ mi lè mú èrè jáde.
For my work to bring forth profits.
Ó yá gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus, my Father,
Bàbá mi o, Olúwa nawọ́ àtúnṣe rẹ sí iṣẹ́ mi.
Lord, stretch forth your hand of great repair upon the works of my hand.
Kíṣẹ́ mi lè mú èrè jáde.
For my work to bring forth great reward.
Olúwa nawọ́ àtúnṣe rẹ, nawọ́ àtúnṣe rẹ, nawọ́ àtúnṣe rẹ sórí iṣẹ́ mi.
Stretch forth your hand of repair. Stretch forth your hand of repair. Stretch forth your hand of repair. Upon my work, for my work to bring forth good fruits.
Kíṣẹ́ mi lè so èso jáde. Olúwa nawọ́, Olúwa nawọ́, Olúwa nawọ́, Olúwa nawọ́, Olúwa nawọ́.
Stretch. Lord, stretch your hand. Lord, stretch your hand. Lord, stretch your hand. Lord, stretch.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Ó ní nígbà náà ni mo wí pé èmi ti ṣiṣẹ́ lásán.
And then I said, I have labored in vain.
Ìyẹn ni pé agbára àṣedànù ti wọ orí iṣẹ́ ọwọ́ rẹ̀.
It means the power of wasted effort has entered into that work.
Ẹ pé Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Wà ní bàbá mi o, ìwọ agbára àṣedànù lórí iṣẹ́ ọwọ́ mi, ó yá sọ agbára rẹ nù kó o ṣègbè dànù.
Say, my Father, oh you power of wasted effort upon the works of my hand, lose your power and be destroyed.
Pariwo àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìwọ agbára àṣedànù lórí iṣẹ́ ọwọ́ mi.
Oh, you power of Upon the works of my hands.
Ó yá, sọ agbára nù.
Lose your power.
Sọ agbára nù.
Lose your power.
Sọ agbára nù.
Lose your power.
Ìwọ agbára àṣedànù lórí iṣẹ́ ọwọ́ mi.
Oh, you power of wasted upon my work.
Sọ agbára nù.
Lose your power.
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 Wọ́n àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Yàgbá lẹ́ẹ̀kan sí.
Let's pray once again.
Ìwọ agbára àṣedànù lórí iṣẹ́ ọwọ́ mi lónìí.
Oh, you power of wasted effort upon the works of my hands Today, lose your power.
Ó yá, sọ agbára nù. Tó bá dé ìkóríta kan, wàá máa pàṣẹ fún pé sọ agbára nù.
When you get to a junction, you will decree. Lose your power.
Sọ agbára nù.
Lose your power.
Sọ agbára nù.
Lose your In the name of
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìwọ agbára àṣedànù lórí iṣẹ́ ọwọ́ mi. Ó yá, sọ agbára nù. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' Stretch forth your two hands.
Tẹ ọwọ́ rẹ méjèèjì. Wàá pe Jésù ní ìgbà méje.
You call on Jesus seven times.
Ègún tó wà nínú ọwọ́ mi tí ò jẹ́ kí ọwọ́ mi ó ṣe rere.
That curse upon my hands that is hindering my hand from being successful.
Ó yẹ fọ́ dànù.
Pray.
Ìwọ ègún yẹn fọ́ dànù.
Oh, you curse, break.
Ó yá, gbàdúrà.
In the name of In the name of Jesus.
Orúkọ Jésù. Orúkọ Jésù.
In the name of Jesus.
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 Bàbá mi o. Ìwọ ègún tó wà nínú ọwọ́ mi tí ò jẹ́ kí ọwọ́ mi ó ṣe rere. Ó yẹ fọ́ dànù. Ẹ fọ́ dànù. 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 Wá wá Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ọwọ́ la fi ń ṣiṣẹ́.
It is the hand you use in working.
Ọwọ́ la fi ń gbowó.
We use the hand in collecting money.
Ọwọ́ la fi ń kọ̀wé.
We use the hand in writing.
Kò síṣẹ́ téèyàn fẹ́ ṣe láyé yìí téèyàn ò ní lo ọwọ́.
There is nothing you have to do in this life without the help of your hand.
Tí ọwọ́ yẹn bá dẹ̀ gbé ègún dání, téèyàn bá dẹ̀ da ọwọ́ yẹn lé iṣẹ́ yẹn, iṣẹ́ yẹn ò lè ṣe rere.
And if that hand is carrying curse, and one lay such hand on the business, that work cannot prosper.
Ó máa tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí.
You will pray again once again.
Wàá máa mi ọwọ́ yẹn.
You shake those hands.
Wàá máa mí.
You shake it.
Wàá ní bàbá mi o.
Say, my Father,
Gbogbo ègún tó wà nínú ọwọ́ mi tí ò jẹ́ kọ́wọ́ yìí ó ṣe rere, Ó yẹ fọ́ dànù.
every curse upon my hand that is hindering this hand from being successful, break And leave my hand.
Kẹ́ ẹ fi ọwọ́ mi sílẹ̀. Ẹ fọ́ dànù.
Break.
Ẹ fọwọ́ mi sílẹ̀. Ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìwọ ègún tó wà nínú ọwọ́ mi tí ò jẹ́ kí ọwọ́ yìí ó ṣe rere. Ó yá, ẹ fọ́ dànù. Ẹ fọwọ́ mi sílẹ̀. Fọ́ dànù. Fọwọ́ mi sílẹ̀. Fọ́ dànù. Fọwọ́ mi sílẹ̀. Fọ́ dànù. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are You're going to pray again like this.
Wà tún àdúrà yẹn gbà báyìí. Ègún tó wà nínú ọwọ́ mi tó ní mi ò ní jèrè iṣẹ́ ọwọ́ mi.
That curse in my hand that says I will not enjoy the fruit of my hand.
Ó yẹ fọ́ dànù.
Break.
A máa ń fọ́ ègún ni.
We break curses.
Bẹ́ẹ̀ ni ìwọ náà máa fọ́.
You will break it.
Wà máa mi ọwọ́ yẹn.
You shake those hands.
Ègún tó wà nínú ọwọ́ mi tó ní mi ò ní jèrè iṣẹ́ ọwọ́ mi.
That curse in my hand that says I will not enjoy the fruit of my labor.
Ó yá fọ́ dànù.
Pray.
Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Jesus.
Bàbá mi o.
My Father.
Ègún tó wà nínú iṣẹ́ ọwọ́ mi tó ní mi ò ní jèrè iṣẹ́ ọwọ́ mi. Ó yá fọ́ dànù. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Wàá fẹ́ kó pe Jésù nígbà mẹ́ta báyìí.
I need to call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, Lord, arise.
Olúwa dìde. Rọ̀jò àánú lé iṣẹ́ mi lórí.
Rain down the rain of blessing upon the works of my hand.
Rọ̀ òjò àánú rẹ sórí iṣẹ́ ọwọ́ mi.
Rain down your rain of mercy upon my work.
Ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa dìde.
Lord, Rain down the rain of your mercy, the rain of blessing upon the work of my hands, rain of mercy upon the work of my hands, rain down the work of your mercy upon the work of my hands.
Rọ̀ òjò àánú rẹ lórí iṣẹ́ ọwọ́ mi. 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 Rọ̀ òjò, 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 rọ̀ òjò.
Rain.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Wàá sọ fún Ọlọ́run, ìwọ iṣẹ́ mi tó wà nínú ìdè, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You talk to God. You, my work in bondage. Hear the word of the Lord.
Ó yá, gba ìtúsílẹ̀ kó o sì lọ ṣe rere.
Receive the And go and excel.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
In the name of
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ìwọ iṣẹ́ ọwọ́ mi tó wà nínú ìdè, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yá, gba ìtúsílẹ̀ kó o lọ máa ṣe rere. Gba ìtúsílẹ̀ kó o máa ṣe rere. Gba ìtúsílẹ̀, ṣe rere, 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 gba ìtúsílẹ̀, ṣe rere. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tá à ń ṣe ni ọ̀tá ti fi sínú ìdè.
So many works have been captured in the bondage of the enemy.
Ìdí nìyẹn tó ṣe ń ṣiṣẹ́ tó ò ní èrè.
That is why you work without getting the reward.
Ẹ pè Jésù lẹ́ẹ̀kan tó.
Call on Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, you works of my hand in bondage.
Ìwọ iṣẹ́ ọwọ́ mi tó wà nínú ìdè, gbọ́ ọ̀rọ̀ Olúwa, gba ìtúsílẹ̀ kí o sì ṣe rere.
Hear the word of the Lord. Receive deliverance and excel.
Ẹ gbàdúrà.
In the name
Orúkọ Jésù.
of Jesus.
Bàbá mi o, ìwọ iṣẹ́ ọwọ́ mi tó wà nínú ìdè, gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yá, gba ìtúsílẹ̀ kó o ṣe rere, gba ìtúsílẹ̀, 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 ṣe rere. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Jésù ní ìgbà mẹ́ta.
Jesus three times.
Pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
The name of Jesus three times.
Ẹ̀tọ́ mi tí wọ́n fi ń dù mí níbi iṣẹ́ mi.
My benefit I am being deprived of in my place of work.
Ọwọ́ agbára Ọlọ́run o.
And of power of God.
Ó yá, lọ gbà jáde fún mi.
Bring it out for me.
Ẹ pariwo, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ẹ̀tọ́ mi tí wọ́n fi ń dùn mí níbi iṣẹ́ mi.
My that I am being deprived of in my place of work.
Ọwọ́ agbára Ọlọ́run ó yá, lọ gbà jáde.
And the power of God. Bring it out for me.
Ọwọ́ agbára Ọlọ́run lọ gbà jáde fún mi.
And the power of God. Bring it out for me.
Ọwọ́ agbára Ọlọ́run lọ gbà jáde fún mi.
And the power of God. Bring it out for me.
Ọwọ́ agbára Ọlọ́run lọ gbà jáde fún mi. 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 Ọwọ́ agbára Ọlọ́run lọ gbà ó. Gbà jáde, gbà jáde, gbà jáde, gbà jáde. Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Gbàdúrà ẹyọ kan tó kù yìí.
Pray this last prayer.
Bá dé ọ̀sẹ̀ tó ń bọ̀, á pàdé ní apá kejì rẹ̀.
Next week we meet in the second part.
Ó ní nítorí náà mo wí pé èmi ti ṣiṣẹ́ lásán.
Then I said I have labored in vain.
Èmi ti lo agbára mi lófo.
I have spent my strength for nothing.
Wà wá pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Shout the name of Jesus Christ once.
Wà ní bàbá mi o.
Say, my Father, from today, I refuse to labor in vain.
Láti òní lọ, mo kọ̀ láti ṣiṣẹ́ lásán. Mo kọ̀ láti lo agbára mi lófo.
I refuse to use my strength in naught.
Óyá, óyá, gbàdúrà. Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, from today, I refuse to labor in vain.
Olúwa, láti òní lọ, mo kọ̀ láti ṣiṣẹ́ lásán. Mo kọ̀ láti lo agbára mi lófo.
I refuse to spend my strength in
Láti òní lọ, mo kọ̀ láti ṣiṣẹ́ lásán.
I refuse to labor in vain.
Iṣẹ́ mi yóò mú èrè wá.
My work will It will bring forth
Iṣẹ́ mi yóò so èso. Iṣẹ́ mi yóò so èso. Iṣẹ́ mi yóò mú èrè wá. Mo kọ̀ láti ṣiṣẹ́ lásán. Mo kọ̀ láti ṣiṣẹ́ lásán. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we are praying.
Bí mo ti ń gbàdúrà fún ọ, kó máa ṣe àmín.
As I pray, you say amen.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ṣàmín dáadáa, orúkọ Jésù.
In the name of Jesus.
A kọ nínú ọ̀rọ̀ Ọlọ́run.
It is written in the word of God.
Ó ní wọn kì yóò ṣiṣẹ́ lásán.
Said, they shall not labor in vain.
Wọn kì yóò bímọ fún wàhálà.
They shall not give birth to trouble.
Tó bá rí bẹ́ẹ̀, gbogbo ègún tó wà nínú ọwọ́ rẹ, gbogbo ègún tó wà lórí iṣẹ́ rẹ tó fi ń ṣiṣẹ́ lásán, tàbí ègún níbi tó ti ń ṣiṣẹ́ tó mú kó máa ṣiṣẹ́ lásán, bí o ti rí àmín ṣe, irú ègún bẹ́ẹ̀, ó yá, kó fọ́ dànù.
If it is so, every curses upon your hands, every curses upon your work that makes you to labor in vain, or cause in your place of work that causes you to labor in vain. As you say, amen. Such curses. Amen.
Mo ní kó fọ́ dànù. Bí Olúwa.
Tí ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ.
As the Lord lives and the Spirit lives.
Òjò àánú tí ń rọ̀ tí kì í dá.
Rain of mercy that rain without ceasing.
Ó yá, kó rọ̀ sórí iṣẹ́ ọwọ́ rẹ.
Let it descend upon the works of your hand.
Mo ní kó rọ̀ sórí iṣẹ́ ọwọ́ rẹ.
Let it fall upon the works of your hand.
Níbi tó ti ń ṣiṣẹ́ yẹn, iṣẹ́ tó ń ṣe yẹn, láti òní lọ, ilẹ̀kùn àánú á ṣí fún iṣẹ́ rẹ.
That place where you work, that work you are doing, from today, the door of mercy open for your work.
Ṣàmín dáadáa, á ṣí fún iṣẹ́ rẹ.
Open for your work.
O ò ní ṣiṣẹ́ lásán mọ́.
You shall not work in vain.
Iṣẹ́ rẹ á ní èrè.
Your work shall have reward.
Bí o ti ń lọ nínú ọ̀sẹ̀ yìí, lórí iṣẹ́ rẹ yẹn, iṣẹ́ rẹ á so èso ńlá.
As you go this week, upon that your work, your work shall bring forth mighty fruits.
Kí ni iṣẹ́ rẹ ń ṣe lójú kan náà?
What is your work doing in that same spot?
Mo pàṣẹ fún iṣẹ́ yẹn.
I command that work.
Tó bá rí àmín mẹ́ta ṣe, iṣẹ́ rẹ ó yá kó tẹ̀síwájú bẹ́ẹ̀.
You can say three amen. Let your work go forward.
Àmín, àmín lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jesus'
Èmi ni ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am the servant of God, Pastor Tunde Bamigboye.
Fún ìrànlọ́wọ́ àdúrà, ẹ pè sórí nọ́mbà yìí: 080 238 126 85.
For prayer assistance, call on this number 080 238 126 85.
Ẹ lè pè sórí nọ́mbà yẹn tàbí kẹ́ ẹ fi SMS ṣọwọ́
You can call on that number or you send a text message or you send a WhatsApp message.
tàbí kẹ́ ẹ fi WhatsApp ṣọwọ́. Ẹ jẹ́ ká fi àdúrà yìí ránṣẹ́ sí àwọn ènìyàn wa bí a ti ń ṣe.
Let us send these prayers to our friends as we normally do.
Fún àwọn tó bá tún fẹ́ gbádùn àwọn àdúrà wa mìíràn,
Those who want to enjoy other series of our prayers, you can go to the YouTube
ẹ lè lọ sórí YouTube kí ẹ ṣe àwárí àdúrà yìí.
and you search for this prayer.
Àwọn àdúrà lóríṣiríṣi wà lórí YouTube.
There are series of prayers on the YouTube.
Ẹ kàn ṣàwárí Pásítọ̀ Túndé Bámigbóyè lórí YouTube.
Just search for Pastor Tunde Bamigboye on YouTube.
Ẹ ó rí ogunlọ́gọ̀ àwọn àdúrà.
And you see so many prayers.
Ẹ bá fẹ́ máa gbádùn àdúrà wa lójoojúmọ́ lórí Facebook, ẹ lọ ṣe àwárí Yorùbá Prayer Team.
You want to enjoy our daily prayers on the Facebook, search for Yoruba Prayer Team and send a request.
Kẹ́ ẹ forúkọ yín ṣọwọ́ síbẹ̀. A ó gbà yín wọlé.
We are going to accept you.
Àti ní bí 7,000 àwọn ènìyàn lórí abala yẹn.
We have about 7,000 of people on that.
Ìwọ náà fi orúkọ rẹ ṣọwọ́.
You too send your request.
A ó sì gbà ọ́ sínú ẹgbẹ́ yìí.
And we are going to accept you.
Lágbára Ọlọ́run, ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó ṣe apá kejì àdúrà yìí.
By God's grace next week, we are going to treat this part two of this prayer.
Olúwa, má jẹ́ kí n ṣiṣẹ́ lásán.
Lord, do not let me labor in vain.
Mo dẹ̀ gbàdúrà lórúkọ Olúwa.
And I pray in the name of the Lord.
Látòní lọ tó ti ń gbàdúrà yìí, o ò tún ṣiṣẹ́ lásán mọ́.
From today that you have started praying, you shall not labor in vain again.
Iṣẹ́ rẹ̀ á ní èrè.
Your work shall have profit.
Iṣẹ́ rẹ̀ yóò so èso.
Your work shall bring forth fruit.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jesus' name we pray.